Ìtẹ̀dó wa. Ilẹ̀ wa ni ìtẹ̀dó wa.
Ògúnù. Ògúnù. Ìyàwó yìí. Ìyàwó yìí. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ògúnù, ìyàwó yìí, ìyàwó yìí ni o.
Ilẹ̀ wa ni ìtẹ̀dó wa.
Ìbẹ̀yìn ìyá mi, Olúwẹ̀rí màgbójò nílé Olúwẹ̀rí òkè ń gbóná, ó máa ń tutù ni. Ó yá, ó yá, gbìn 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 gbìn, ó yá gbìn, ẹ̀hẹ̀n, ó ti ń bọ̀, kárẹ̀ kárẹ̀, ó yá, ó yá, gbìn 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 gbìn, pẹ̀lẹ́, ó yá gbìn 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 gbìn, ẹ̀hẹ̀n, ẹ̀ ó yá, ó yá, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Òun ni ọmọ ẹ̀ rèé, ọkọ lògìdán bí.
Ọkùnrin ni. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́. Ẹ yára àdúgbò tẹ́ ní àtọwọ́ òlé dọ́mọmọ. Ọmọ rẹ o, ọmọ rẹ o, ẹ̀rí rẹ o, ẹ̀rí rẹ o, ẹ̀wẹ̀ rí.
Ẹ̀rí Olúwa.
Ẹ̀rí Olúwa.
Ẹ̀rí Olúwa.
Ẹ̀rí Olúwa rẹ o.
Lọ́lá
Lọ́lá lọ́lá lọ́lá lọ́lá lọ́lá lọ́lá lọ́lá lọ́lá lọ́lá
Ẹ wọ́n jẹ́ kí ẹ máa dákú sí o. Mo tọ̀ fún yín, mo ti tọ̀ fún yín. Kí mo sọ? Ẹ má sọ. Ẹ dúró, ẹ dúró. Ẹ̀mí mi sọ fún mi pé kòkú máa dìde ń sìn, ó máa dìde.
Ẹ̀rí, kí ló ń ṣe bẹ́ẹ̀? Oh, you are running away, abi? Are we all of you are under punishment. Ìgbà èsì ń bẹ̀.
Èmi ò tẹ́ nǹkan kan.
Yé èsì ń gẹ́gẹ́. Get out of this place. Head boy, onda.
Àṣà lè la orí yín ká máa kówè sí. Mo sọ fún yín, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wa. Ẹwà èdè òun ni adùn Yorùbá. Màá tún dán yín wò lẹ́ẹ̀kan sí i. Àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá. Ó yẹ sọ.
Àìgbọ́fá là ń wòrè, ní fáànà ò rí párá.
No, ẹ tún sọ.
Àwọn lọ́fà là ń wòkè, ifá ò sí párá.
Ẹ pápá kí ló pe ẹ̀rín wá? Mo dìde. Ẹ mo ń gbọ́ sọ.
Àgbọ̀fá là ń tókè, ifá kan ṣàprápra.
Ẹ gbé sọ. Ẹ súnsọ mo ń gbọ́.
Tàgbọ́fá sàwọn òkè, ifá kan ṣàprápra.
Ifá kan ò ṣàprápra. Kí ló máa kí ló ń fẹ̀yìn lẹ́yìn? Kí ni ìyàtọ̀ òun àtẹ ẹ̀yìn àtòyẹ arìndìn yìí? Ifá kan ò ṣe kí ni?
Kò ṣàprápra.
O ò lè kúrò ní skul yìí. Ẹ sórí prápra yẹn ò ní ṣá. A ló máa pa ẹ́. Àyẹn ló máa pa ẹ́. Sit there. O ò ní ṣá prápra bí arìndìn nǹkan tárìndìn sọ.
Mr. Kola. Káàárọ̀, Mr. Kola.
Ah, Mr. Badmus.
Àtẹ̀kọ́ mo ti wà ń bẹ̀ yẹn, mo rí gbogbo nǹkan tẹ́ ń ṣe.
A ní láti ní sùúrù pẹ̀lú àwọn ọmọ yìí.
Àwọn ọmọ yìí ò gba sùúrù, onísọ̀lẹ́nu ni wọ́n. A ti wà lórí òwe ọ̀sẹ̀ 2. Kí ni àìgbọ́fàlà wo kèyí fákò sí ní pé a ṣe wá dogun tó lè sọ? Ẹ wò ọmọ àrìndè yìí. Gbọ́.
Ẹ ní sùúrù. Ẹ má yẹ kó bọ́ sí kọ̀ra. A ti mọ̀ pé oṣù ti lóyún. Ẹ ní sùúrù. Ẹni tó bá máa mọ̀bọ ni a ṣe bí ọ̀bọ.
Bó ṣe bí ọ̀bọ yìí.
Ẹ ní sùúrù. Ẹ káàárọ̀ akẹ́kọ̀ọ́. Ẹ káàárọ̀ olùkọ́ wa. Ẹ káàárọ̀ akẹ́kọ̀ọ́. Ẹ káàárọ̀ olùkọ́ wa. Ẹ jẹ́ a ṣe bí ilé yìí. Ó ní àìgbọ́fá là ń wòkè. Kí ni mo sọ? Àìgbọ́fá là ń wòkè. Àìgbọ́fá là ń wòkè. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Ẹ gbọ́ o. Àìgbọ́fá là ń wòkè. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ó yá, ẹ pè kí n gbọ́. Àìgbọ́fá là ń wòkè. Ifá kò sí rárá. Ẹ ní sùúrù. Àìgbọ́fá. Àìgbọ́fá. Là ń wòkè. Là ń wòkè. Ifá kan. Ifá kan. Kò sí ní párá. Kò sí ní párá. Ṣé a rí èèyàn nínú yín tó lè gbàyànjú nǹkan tá a sọ yìí? Ìwọ, no, sorry, ìwọ dìde kó o try.
Àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá.
Ó yẹ o, ṣàtúrẹ́ lòmíì láàrin yín. Ìwọ, no, ìwọ kọ́, ìwọ, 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 ẹ̀rí Olúwa. Ìwọ, ìwọ, ẹ̀rí.
Mr. Badmus. Ẹ̀rí.
Ìwọ má wọrí. Má wojú ẹ̀, gbàyànjú.
Tàgbọ́fá là ń wòkè, ifá kan ò ṣàfáfá.
Ní sùúrù o, àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá. Ó yá, ó yá, gbàyànjú sí.
Tàgbọ́fá là ń wòkè, tífá kan kò fi fáfá.
Kì í ṣe fráfrá, ifá kan ò sí ní párá, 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 not fráfrá. Ó yẹ, ó yá, gbàyànjú. Ẹ̀rí Olúwa. Ó yá, ó yá, ó yá.
Àìgbọ́fá fa wòkè, ifá kan ò sí ní párá.
Ó kù díẹ̀, ó kù díẹ̀, you are almost there. Now listen to me. Gbọ́ nǹkan tí mo sọ. Oya, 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 ìwọ náà pè jáde báyìí, pè jáde.
Àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá.
Ẹ pàtẹ́wọ́ fún.
Ẹ ṣá máa dá kọjọkọjọ. Wọ́n ní wípé àwọn national secretary Azan Azan bàbá polórí polórí ń jẹ́.
Olórí kankan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jolórí lọ.
David Ìdòsùnmú ni bàbá yín pátá.
Níbi kakọrin àpàlà tó fọgbọ́n yọ òye. Ẹ lọ sọ́dún yìí gbogbo yìí, ẹ lọ fẹ́nu dákẹ́.
Bámi, ta ló ń ṣèkó mọ́tẹ́ pé lọ́sàn-án gangan?
Ó mọ̀mọ̀mọ̀ bàjẹ́ o. So ya wèrè ni. Mò ń gbádùn ara mi, ó parí dí òmò mi létí.
Ṣé ẹ mọ̀ pé ọtí tẹ mu títí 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 lélẹ̀ tó yẹ pé gbèsè ní lọ́sàn-án, gbèsè ní lálẹ́, òun náà rí báyìí, àní nǹkan kan, òun náà yẹ tí a wọlé.
Mo rò pé orí ẹ ti dàrú. Ọ fẹ́ mọ̀ rán mi létí gbogbo ohun tó ti kọjá. Ṣé ìwọ lọ sọ bí mo ṣe fẹ́ lo ayé mi fún mi ni? Èmi àti ìyá rẹ̀ àbí ọ̀tọ̀ ó fò sọ́lẹ̀ ó kú. Èmi nìkan ni mo ṣe wàhálà lórí rẹ̀.
Wọ́n ní tí ọba ti dàgbà á lówó, ọ dàgbà á lówó. Kò sí ní tí o mọ̀ ṣe, o mọ̀ ṣẹ́, o mọ̀ bọ́ọ̀lù gbá, o lè jó. Káwọn bá tiẹ̀ sì lè jójójó ní nísì, á mú ọ lọ sí ṣọ̀ṣà lọ́dọ̀ àwọn ẹbí Ògúndé kọ́ lọ́mọ jó fún wọn. À ń ṣe orí burúkú òfò kiri, ọmọ dàmílò mọ̀jú ẹ̀mí mi ní ẹ̀mí mi ní. Jọ tí orí mi bá gbóná, màá yọ ẹ̀mí rẹ̀, màá sì gbé sínú páálí ṣúgà, màá ní kí wọ́n tà ní Malaysia kí kò dowó.
Màmá gbogbo ìgbà ẹ dẹ̀ máa sọ̀rọ̀ sí mi.
Ọmọ ọ̀rọ̀ ni ọ́, ọmọ ọ̀rọ̀ ni ọ́.
Ó dànù, oúnjẹ mi dà.
Kò wá tán, kò wá parí. Ó jẹ tọ́mọ̀nù. Ó lọ gbé oúnjẹ rẹ wà mẹ́ o.
Báwo yóò èmi máa sọ nǹkan kan fún un. Ewu àgọ́ náà onígbèsè yín ó máa tó wa kọlẹ̀kùn sí.
Ògún ní onígbèsè bá ń gbọ́wọ́ mi o. Délé má jọ lọ, bá mú bá mú bá mú.
Ẹjọ́ gbá mi o.
Ẹ má jọ lọ, ti fẹ́ sá lọ, ẹ mú ẹ mú ẹ mú ẹ mú ẹ mú.
Ìjọba gánjẹ́ òṣìṣẹ́ lówó.
Wo ìrí torí èmi yìí, torí èmi ṣé mi jọ ṣiṣẹ́ ìjọba lójú ẹ̀? Ìní torí mi yìí, èmi jọ ṣiṣẹ́ ìjọba. Wo èmi máa gbowó mi lọ́wọ́ ẹ̀.
Mi faraṣẹ́ mọ́, mi faraṣẹ́ mọ́.
Ó fara ṣe kí ni mọ́?
Obìnrin kúkúrú ẹ máa lu ọkùnrin gbọ́ ni orí mi ti fúyẹ́ mi ṣe ẹfílẹ̀.
Ẹ sọ́rí obìnrin kúkúrú ẹ̀ gangan máa fi hàn lẹ̀ lẹ́nìí ni máa gba owó mi lọ́wọ́ ẹ̀. Ẹ̀yọ́ ọmọ ó yẹ gbé ẹgbẹ́ ẹgbẹ́
Ẹ bẹ jẹ́ mi o, ẹ bẹ jẹ́ mi o, ẹ bẹ jẹ́ mi o, ẹ bẹ jẹ́ mi o.
ẹgbẹ́ ẹgbẹ́ mi obìnrin sọ kí ni ẹgbẹ́.
Ṣé tèmi àti bá mi ti máa bá kú rè láyé? Ọlọ́run má jẹ́. Bá mi náà ni ò ṣe bí ẹni tó fẹ́ lówó láyé yìí. Ojoojúmọ́ ọtí àti gbèsè ní ṣáá. Kí lè má tí mọ́ bá mi á ti yó. Báwo ló ṣe fẹ́ jáfáfá lẹ́nu iṣẹ́? Ẹ̀rí àti lówó láyé bá mi. Ó di one chance. Ó dáwọ́ Ọlọ́run.
Ẹ̀rí ẹ̀rí ẹ̀rí, látẹ̀kọ́ tí mo ti ń pẹ́ ò gbọ́ ni.
Mo ń gbọ́ díẹ̀ díẹ̀.
Ò ń gbọ́ díẹ̀ díẹ̀ tí mo ti ń pẹ́ tí mò ń pariwo.
Mo gbọ́.
Kí ló ń rò?
Mi ò rò nǹkan kan.
Ó rò kankan.
Mi ò rò nǹkan kan.
A jẹ́ pé ebi ń pa ẹ́ ni.
Ebi ò pa mí. Pẹ̀lẹ́.
Ṣé ẹ jókòó dáadáa? Ebi ò pa ẹ́.
Ebi ò pa mí. Kí ló wá ṣe gangan?
Ìwọ má wọrí. O má fi ronú ṣe ra ẹ léṣe. Gbogbo nǹkan ọwọ́ náà ló máa wà. Wò ó, bórí bá pẹ́ nílẹ̀, ó máa di at last.
Máàlìyà máàlìyà, ẹ̀yin báwo ẹ tó bẹ́ẹ̀ ẹ di èmi
Bá mi, bá mi.
Tí mo bá gbá ọ ní fún sí ayé ẹ máa bàjẹ́ ni. Wọ́n ń gbé bàbá rẹ lọ ní ojú rẹ. Tí wọ́n bá sọ mí sínú bẹ̀rẹ̀ gàdì, ó ní bàbá mọ́nà ọ̀dọ́mọ òrukàn.
Bàbá mi ṣé kí wàá kú ni?
Tó bá yẹ pé kí o kú ní àfi lówó tó wọ́ mi ò fi dé, ó tẹ́ mi lọ́rùn kí n kú kí mo ṣe jìnnì sáré.
Apá mi ò ká wọn.
Agbára ọ̀ka kí ló fẹ́ láyà fún? Kí ló fẹ́ láyà báyìí fún?
Ẹ káàsán sà.
Ta ló tán rédíò?
Náà tán rédíò,
Rédíò mà kọ́, èmi ọmọ dára tán ni sà. Ẹ káàbọ̀ sà.
Kí ni mo? Ọmọ dára tán. Níbo ló dá sí? Ayé ẹ ti bàjẹ́. Torí eléyìí ni ìwọ òfin ló lè gbìjà mi. Ọ wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Tẹ́mi bá kú ńkọ́?
Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kẹ́ má bínú.
Ẹ má bínú.
Ṣé orí ẹ bàjẹ́ ni? Tí mo bá gbá ọ nídìí, ìdí rẹ̀ ó jò bí ẹṣẹ́ táyà ni. Ó jẹ́ mọ́nú lẹ́yìn.
Kò dùn ẹ́ tó mi bẹ́ẹ̀ mi ṣe wà torí mo ò já ọmọ kan wòran ọjà ni òun ni mo fọwọ́ ṣalẹ̀ ńlẹ̀ ńsìn.
Kọ̀tẹ̀ náà tó máa ń ṣe olórí burúkú ọmọjọ kẹ́ ẹ̀ wọ́n máa bá tiẹ̀ jẹ́ ni.
Filẹ̀
Ó máa jẹ́ olórí burúkú tuntun bẹ́ẹ̀. Olórí burúkú bá gbé ìgbà tuntun àbúrò olórí burúkú.
filẹ̀ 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 filẹ̀.
Ọwọ́ kan mo fi kọ́ wèrè lóṣù olóṣì.
Wo má lọ àlè lóko èèyàn lọ́rùn táìmù tá a wà yìí.
Sọ fún tó Bíjà ẹ̀dá ìwọ kọjá níwájú ilé wa máa ń irú ìkìrú ọbẹ̀.
Ṣọ́ọ̀kù ó mọ̀ máa dákú ṣe, ó mọ̀ kó máa dákú ṣeré ni. Ìwọ náà ti dẹ́kun gbẹ́rẹ̀ òṣì lọ. Wo ọ̀rẹ́ mi máa nù ẹ́ ṣe léṣe ń sì wá rí.
Ẹ kó sì lọ, ẹ kó sì.
Ee, ó ti tó, má bàjá, má bàjá, má bàjá. Já àṣà nǹkan tá a máa ṣà, má wọ̀rí.
Ó mọ mí o.
Já máa lọ fílẹ̀ wá, já yẹn ń ta. Ṣé o lè pàdé wá ta kó bá a sọ nonsense?
Ẹ kó sì.
Ìwọ tó bá rí wa ń gbòòrò gan, ìwọ gan wàá wọ àwọn big girl báyìí, wàá wò pé àwọn ilé ọjù level ẹ lọ.
Olóòórùn ni gbogbo get my foot.
O sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀ nu class, wàá gbà.
Lọ́lá, Lọ́lá, ẹ̀rù wo àní mo rí pé o ti ń ṣiṣẹ́ náà látàárọ̀, wọ́n á bẹ̀ romi wá.
Kó mi bá ìjà mẹ́ni tó rán ẹ lómi.
Ẹ gbàjà yìí.
Wo sórí tí bá fọwọ́ sí fọ etí ẹ, etí ẹ máa di mo tọrọ omi. Ṣé o ṣe wàrà ń kan mí o? Orí mo ń sweat látàwọn tí mo ń ṣiṣẹ́ látà, ara ń kan mi, má yẹn kanra mú ẹ o.
Ó yá, má bínú, má bínú.
Ah, wèrè ṣí ẹni yé, mo kú ọ lọ́la yóò tẹ́ mi bàjẹ́ yé yé láyé ẹ ni mo ti lọ bá fọwọ́ kọ́ mi mọ́ wèrè. Mo ní láti lọ wẹ̀ ńlé, mo ní láti lọ wẹ̀.
Lọ́lá, mú kẹ́ má bínú pé.
My precious uniform.
Ẹ̀rí àbí kí ló ti ń gbẹ? Kí ló ṣe ń sìn? Ó fọwọ́ kàn mí. Ó dẹ̀ kórí ẹ̀dá rò tí bá gbé gbàjú fún ẹ. Wo a máa pòyì ni.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀ ṣẹ̀dẹ̀ ń wa tọ́lẹ̀ lórí bí pé Ọlọ́run kan ló ṣẹ̀dá ẹ̀. Ẹ́ wò ó, jẹ́ kí n sọ fún ẹ, wà láìsí ìwà ìparun ni o, ṣùgbọ́n kò má lọ parun lójijì.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá.
Rádaràda òṣì.
Oh God. Ó ṣe wo ni mo fi wẹ̀lé ní ìwọ Ọlọ́run? Ah! Ìwọ Ọlọ́run. Ẹjọ́ yìí méjì kọ́ o. It is not your fault. Òjò tó rọ̀ ló kó ẹyẹ lé wa mú ẹ̀yìn rádaràda méjèèjì.
Àtàyà o.
Ìwọ ń tiẹ̀ kó dàbí òbútú igi tó fi ń ṣọ́ọ̀kì katapila.
Yé, ìyẹn ń tà dáwọn yẹn ń tà ó wọlé ọ̀rẹ́ mo rí iná o.
Nonsense.
Ah.
Ẹ̀rí wẹ́ẹ̀ tó ṣe ń ṣe báyìí náà kò dáa náà.
Kí ni mo ti? Kí ni mo ti?
Nígbà tó rí irú èmi, ọmọ tó dára tán, ọmọ tó dára tán, ẹ wo, wọ́n ń kọ ẹnu sáwọn rádaràda, àwọn olóòórùn yìí, àwọn tí òun fọ̀dí. Why ẹ̀rí, why now?
Wọ́n tẹ wọ́n wé wọn gidi nínú ọbẹ̀ tòmọ́ náà yanjú.
Ẹ̀rí jọ now. Ẹ̀rí now.
Ní èèyàn bá tètè fáìlì ẹ̀ báyìí. Káàárọ̀ o, ìyá rẹ àti bàbá rẹ ń kọ́ o. Ọlọ́run ò ní jẹ́ kó di ọmọ òrukàn. Ó ti ń lọ báyìí. Ọmọ ẹni tí ẹ káàbọ̀ o.
Ẹ kúlé sà o.
Tíṣà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ sà, ẹ sà. Ọjọ́ kan pẹ̀lú ẹ sà.
Ọmọ yìí ti dáná sùkúù kọ́ o, ó ti jálẹ̀kùn kíláàsì.
Irọ́. Ah, rárá o, rárá. Ọmọ dáadáa ni. In fact, ó ń ṣe dáadáa báyìí.
Ọpẹ́ ní fọlọ́. Ìkìlọ̀ wá dé.
Ẹ a kò observe pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, a rí i pé ó máa ń ronú nínú class. Inú ẹ̀ ò kí ń dùn ẹ́.
Ọlọ́run ó sì wá dùnnú.
Ah, Ọlọ́run dẹ̀ ti wá dùn ún ní báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Nítorí pé ìdánwò tá a ṣe káàkiri agbègbè yìí, a realize pé òun ló gbégbá orókè inú wa.
A kú oríire.
Ó wí ní ₦50,000.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni sà.
50,000.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti sọ, wọ́n ní tí ọba ti dàgbà yóò mú owó wálé fún mi. Owó wá dà.
A ti sanwó school nú ẹ̀ sà.
Ìṣesṣe wa ń kọ́.
Ẹ a ti fi ra àwọn òwe tí ò ní, àwọn textbook ẹ̀ sà.
Kí wá ní balance?
Ẹ ṣe mọ̀ pé final year ló wà, a ti fi sanwó lesson ẹ̀ especially.
Àṣẹ sí èrè ni.
Ah, rárá sà, rárá.
Ẹ̀yin lẹ́bí ni.
Ah, no, no, kò rí bẹ́ẹ̀.
Kí wá ní tẹ́ ń kún 50,000 fún mi, tẹ́ yọ owó.
báàmì,
Ọjọ́ ọ̀la ẹ̀mí ló jẹ wá lógún.
Ẹ fọ̀ lálẹ́, ẹ fọ̀ láwèrè lẹ̀. Ọ̀dà kókó kankan ni.
Ok, ẹ má bínú, ẹ má bínú, òun lè sà. Ẹ pẹ̀lẹ́ sà. Yes, ẹ ṣé.
Àlówó
Ah, owó ni ó wà ń bẹ̀ sà.
níbí
Ẹ ó wà ń bẹ̀.
ó pọ̀ nù, ó pọ̀.
ọ̀pọ̀
Sà.
3,000 nínú 50,000.
Ẹ 3,000 ló kù sà.
Tíṣà ẹ ní soríire, ayé yìí ti bàjẹ́.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ sà. Ọjọ́ ọ̀la ẹ̀rí ló jẹ wá lógún sà.
Ọ̀tá lọ́ta lọ́bẹ̀ ní ọjọ́ ọ̀la.
Ọjọ́ ọ̀la ẹ̀rí.
Ẹ mú 50,000 ẹ bá yẹ̀ jẹ́.
Ẹ nítorí ọjọ́ ọ̀la.
Ṣé ẹ sí èrè ni?
Ah, bye bye bye.
Ṣé ẹ sí èrè? Ayé ṣé ẹ sí èrè ni? 50,000 ó sì kú 3,000. Ó ti kàwé tán, ó ti kàdúrẹ́tì, kò ní dá fún yàrá ìyá ẹ̀ lọ́nà ọ̀run.
Oúnjẹ mi kọ́, oúnjẹ mi kọ́.
Ó jẹ́ wèrè wo, ó jẹ́ wèrè wo. 50,000 ó kù 3,000. Èmi ni màá pọ̀.
Ìbà Elédùmarè o.
Ìbáṣẹ.
Ìbà Elédùmarè o.
Ìbáṣẹ.
Ìbà Elédùmarè o.
Ìbáṣẹ.
Ìbà àwọn tó láyé o.
Ìbáṣẹ.
Ìbà àwọn tó láyé o.
Ìbáṣẹ.
Ìbà ọmọdé.
Ìbáṣẹ.
Ìbà àgbà.
Ìbáṣẹ.
Ìbà obìnrin.
Ìbáṣẹ.
Ìbà ọkùnrin.
Ìbáṣẹ.
Ìbà oṣó ilé.
Ìbáṣẹ.
Ìbà àwọn ìyá mi òṣòròǹgà.
Ìbáṣẹ.
Apanimá àgọ́ olókìkí òru.
Kábíyèsí.
Àjẹdọ̀ tútù má bì.
Kábíyèsí.
Mo kí gbogbo yín o.
Kábíyèsí.
A rí bá ti ṣe o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ.
A rí ọ̀nà gbégbá.
Àṣẹ.
Àṣẹ.
Ojú wa ò ní rí bí ńlẹ̀.
Àṣẹ.
Wà àṣẹ wà.
Ìlú Igbóbùrò òkè lẹ́yẹ ń fọ̀n. Òkè òkè la máa lọ.
Àṣẹ.
Àṣẹ.
Tá a bá nà á tó.
Kábíyèsí.
Tá a bá fà á tóra.
Àṣẹ. Àṣẹ.
Bá a lé a bá.
Àṣẹ.
Bá a lù á dún.
Àṣẹ.
A ní báwọn nájà wa.
Àṣẹ.
Àṣẹ wà.
Àṣẹ.
Ní wèrèwèrè.
Àṣẹ.
Àrídẹ̀múgbàjú àwọn lóde ìsáláyé. Àkùkọ gàlàjà àwọn lédè ìrànjẹ.
Bẹ́ẹ̀ni.
Ajá fún bàbá ẹlẹ́wù gẹ̀gẹ̀ tó níyà ò ní jẹ wá láyé. Ọ̀rúnmìlà má máa jẹ́ ìyà ó jẹ wá o. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin awo ìyà ò ní jẹ yín o.
Àṣẹ. Àṣẹ.
Ẹṣin lẹ́ẹ̀ máa gùn ṣá.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀gún lẹ́ẹ̀ máa ṣìkà o.
Àṣẹ.
Ojú yín ò ní fọ́.
Àṣẹ.
Tó.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni ó rí.
Agárá bíbí àwọn òde ìtòlú. Àjàǹbìtì àwọn òlú ọ̀hánrán gíyan. Yéwé ìmọ̀ àwọn àpàdó. Ìgbín lọ́mọ arétè mórí. Ejò lọ́mọ arígbọ̀n falẹ̀. Èmi ò mọ̀ bí àgbààgbà wọ̀nyí ti mẹ́sẹ̀ wá bọ̀rọ̀. Ọmọ kùdé gbẹ̀nú. Ọmọ ẹsẹ̀ péjọ. Ọmọ ẹ̀ṣù kàn bí àlè. Kàn bí àlè. Kàn bí àlè. Àlè tètè mọ̀ bọ́rọ̀gùn rẹ̀ rẹ́ kúmọ́kúmọ́. Àpọ́nkẹ́ tàbí sí tàbí sí àwọn ilé alára.
O ṣeun awo.
Gbígbí awo òkè jérò. Ẹnu awo lọ̀rọ̀. Ẹnu awo làṣẹ. Tó bá balẹ̀ ṣíṣẹ níṣẹ. Àṣẹ wẹ́rẹ́ wẹ́rẹ́ ń bẹ lẹ́nu ná. Àṣẹ wàrà wàrà ń bẹ lẹ́nu òrùn. Àṣẹ wòrò wòrò ń bẹ lẹ́nu ràwé. Bí pẹpẹ rẹ bá balẹ̀ àṣẹ. Adébábọ́lúwo tó sunkún aláìláṣẹ lẹ́nu. Ǹjẹ́ iná ń dá èsì gbà. Ẹnu ọba tiwa làṣẹ wà. Kábíyèsí. Eléyìí tẹ́ ẹ wí, ẹ̀wí ayé ló wí. Ẹgbà ọ̀run ẹgbòdì ọ̀run gbà. Bẹ́ẹ̀ ló ṣe bá rí.
Bó ṣe já náà làwọn ti sọrun. Kábíyèsí, ó ti ró kanranran lóde ayé, ó sì dá mi lójú pé yọ́ là kanranran lóde ọ̀run.
Gẹ́gẹ́ bá a ti mọ̀ ọ́ ṣe lọ́dọọdún tá a mọ̀ ṣe tutù
Bẹ́ẹ̀.
Kábíyèsí, a wà fún ilé sí ẹgbẹ̀lẹ́ gbọ́.
Àṣẹ, àṣẹ, ẹ̀yin aláṣekù, ẹ ṣé tẹ́ ẹ bá wá ṣe o.
Oró kanranran là kanranran. Oró kanranran là kanranran.
Ọlọ́lọ́fin ó lọ́rọ̀, ọlọ́fin lọ́rọ̀, ó wá bùṣe gàdà. Ajogun wọlé ọlọ́fin, Ọ̀rúnmìlà ní èsì èè, Ifá mo ní èsì è. Wọ́n ní òsáláwo ńlẹ̀ ìmọ̀nà, mo ló kà wọ́n bọ́ràn ń wáwó òde Èdó, ìkàngọ́rọ̀ ǹgọ́bì yàwó òde Ìjẹ̀ṣà. Ẹ̀rìgì dúdú àwọ̀ Olúṣàkún, gbìnrín àgìjà, àgìjà gbìnrín, ní bá fọlọ́fin ọ̀jẹ̀ǹbẹ̀.
Ẹ ní sùúrù o, ṣé àwọn ọmọ yóò mọ̀ pé orò máa kélé nìyí? Àbẹ́ akígbe yìí àbí kò lu aago fún wọn ni?
Ẹ dákun, bí mo bá sọ pé ó yé mi, mò ń parọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Pálapàla rèé o.
Tí wọ́n sọ pé a fẹ́ sọ̀rọ̀, a fẹ́ ṣètùtù ìlú, wọ́n wá ń sáré kiri.
Àwọn ọmọ ti bèbè.
Ẹ jẹ́ kí kábíyèsí ọgbọ́, kábíyèsí ọgbọ́ sí.
Àwọn ọmọ burúkú ni wọ́n ń pè ní jẹ́ bọ́dà mọ́ jẹ́ bọ́fín.
Wọ́n ti bẹ tuntun jẹ́. Ṣé wọ́n lè gbé ọmọ kalẹ̀ sórí ìta mọ́ ni?
Ẹ sá dákun, ẹ dákun, ẹ dákun.
Àyínú bíbí ni. Wọ́n ò mọ wọn látàrí nìkan sí ni.
Sọ̀rọ̀ ọmọ mi lára wọn ni.
Ọmọ tí wọ́n wà lára tí wọ́n ní.
Ẹ já ṣe sùúrù lórí tàbí tá a dé yìí o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, fóònù kábíyèsí ti ríngì, ẹ dúró.
Nípa ti fi sọ̀rọ̀ yìí rèé o.
What? Impossible. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó ti o. Ó dáa, ẹ máa bọ̀ láàfin báyìí báyìí. Ẹ máa bọ̀ ń sìn sìn sìn. Ẹ máa bọ̀. Kí ni ẹ̀kẹ́?
Ẹ ló kábíyèsí. Àbẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Mo ti gbọ́ kábíyèsí.
Ẹ ti gbọ́. Ẹ máa bọ̀ láàfin.
Ẹ̀ẹ́n, ó dáa, mo dé tán báyìí. Èmi náà máa bọ̀ láàfin báyìí. Ó dáa kábíyèsí, mò ń bọ̀ báyìí o.
Fàlíkì. Ẹ gbogbo ẹ̀yin awo. Kí ló dé? Kí ló dé tí èsúró pàdídà tó padà lájà?
Kábíyèsí o, olúwa mi, kò gbábì kankan yáwa náà. A ti parí ètùtù tó ń yẹ̀wò. Ǹjẹ́ ká bọ́ sóde kéegun ọlọ́jẹ̀ ó jáde síta kó gbòde kan. Ńlá bẹ̀rẹ̀ sí ní ráwọn èrò lọ́tún bìbà, àárín wọn ló sì bìbà, kódà wọn ò tiẹ̀ náání wa rárá. Wọn ò náání wa o.
Ṣé wọn ò sọ fún wọn wípé orò máa gbòde ni?
Ọ̀tún ń bá àfihàn lájọ wà Tí kábíyèsí sọ wípé kí aláago kó wá, wọ́n dẹ̀ ń sọ fún pé kó lọ lu aago sí gbogbo ìlú pátá pé ẹnìkankan ò gbọ́dọ̀ bọ́ síta o, pé torí wọ́n fẹ́ ṣètùtù, kó ní kálukú fìdí mọ́nú ilé wọn. Àfihàn la máa wá.
Kábíyèsí, bí ìmọ̀ràn tèmi, èmi ò bá ní pé ká paláago, ká fọ̀rọ̀ wá lẹ́nu wò, bóyá ó lè rí nǹkan sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí ó dojú sú èmi o, ó rú mi lójú o.
Ṣé pé bóyá kò lu aago?
Ó ṣeéṣe kó mọ̀ lù àbí.
Kábíyèsí àlè. Lọ pé akéde fún mi.
Kábíyèsí o.
Ní mo ní kó máa bọ̀ láàfin kíá kíá kíá.
Kábíyèsí o.
Kíá kíá.
Ó dé kó wá wí tẹ.
Kéré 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 lónílé lálejò, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà. Kábíyèsí olúwa mi gbòmẹ́kun oyè ló rán mi sí yín o. Ó ní tó bá ti di ọjọ́ Jímọ̀ tó ń bọ̀, kónílé gbélé, kálájò gbájò, ẹni tó wà lóko kó dúró sóko, ẹni tó wà lódò kó dúró síbẹ̀, torí a fẹ́ ṣòro. Orò máa jáde lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí láago 10. Kábíyèsí ní kí n sọ fún gbogbo yín pé kẹ́ ẹ gbé bọ́dì yín sínú ilé, kí sòlù yín náà tẹ̀lé, torí ẹni tó bá jáde orò á gbé. Mo wí ire àbí mo wí ire?
Ó wí ire.
Ẹ̀rí.
Kábíyèsí ò lè sọ pé káwọn aráàlú kọ́ gbẹ́sẹ̀. Kábíyèsí kò lè sọ pé kọ́ gbé bọ́dì.
Ẹ wí ire, ẹ wí ire, ẹ wí ire.
Kò wí ire jọ.
Bẹ́ẹ̀ni dákẹ́, ọdún àròjọ jù.
Ọba wa ní discipline kò lè.
Ọba ń sọ̀rọ̀ ní Nàìjíríà.
Ẹ̀rí, sórí rẹ̀ burú ni. Ṣojú ti mú gọ́ọ̀mù tó máa ń mu ni. Nígbà tí kábíyèsí rán mi iṣẹ́, tí wọ́n wá ń sọ pé iṣẹ́ ara mi ni mò ń jẹ́.
Jáde ni.
Ẹ̀yin aráàlú, mo wí ire àbí mi ò wí ire?
Ó wí ire.
Wí ire. Ẹ̀rí, wọ́n ti ṣépè fún ẹ. Wọ́n ṣépè fún ọ láti ilé yín. Wọ́n mọ arìndì ọ̀dẹ̀ yìí.
Irọ́ ni, irọ́ ni,
Ẹ wò ẹ̀yin aráàlú, iṣẹ́ tó bá rán mi ni mo jẹ́ yẹn.
irọ́ ni.
Ẹ gbé bọ́dì yín sínú ilé o.
Tí o ti ń gbọ́.
Ẹni tí ò bá gbé bọ́dì ẹ̀, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Yìí.
Sórí wọ.
Ọba ò sọ pé ká gbé bọ́dì.
Ìwọ ló máa fi da fánù.
Gbẹ́nu sọ̀hún, ọba ń sọ̀rọ̀ lóun láìdíà.
Ọba wa ní discipline. Ọba wa ní ọba ò lè sọ bí ìjà yìí.
Gbẹ́nu dákẹ́, gbẹ́nu dákẹ́, já lọ, já lọ.
Nǹkan ti báyà.
Ẹ wí ire, ẹ wí ire.
Ibi ẹ̀.
Kí ló máa ń ṣe ọmọ ẹ̀rí àbí rádaràda tẹ máa ń pè tó kàn máa ń ṣe bálabàla iná?
Báwo ló ń ṣe bálabàla?
Ṣé èèyàn ń wá? Ó ní kábíyèsí sọ pé kò wá fún àwọn aráàlú ní information, wọ́n sọ pé kò sọ bẹ́ẹ̀.
Ṣó sọ bẹ́ẹ̀ ni? Ó ṣe wò mọ ìyàn tẹ́rì jẹ́ ni. Nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Ta ni? Pẹ̀lẹ́ o, ìyàwó ẹ̀rí kan tó wá èso ọlọ́sìn gbọ́.
Ó ṣe o.
Ọ̀gá lọ bá mi ṣaṣọ mi jàre.
Ẹ nìṣó nulẹ̀.
Kábíyèsí olúwa mi ìgbòmẹ̀kùn oyè, ẹ̀mí ẹ̀rí ló gbọ́rọ̀ lẹ́nu mi. Nígbà tí mò ń jíṣẹ́ yín fáwọn aráàlú, kò sí nǹkan tí ò sọ tán. Mo tún jẹ́ kó yé pé kábíyèsí ló rán mi iṣẹ́. Ọba ti wà, ọba tó bá ń lé, tó bá lóko, tó bá lórí ohun gbogbo. Ṣùgbọ́n níṣe ló fà á kékọ́rí tó níṣẹ́ tí kábíyèsí kọ́ ni mò ń jẹ́, pé ṣé ara tèmi lèmi ń jẹ́.
Ẹ gbọ́ ná, ẹ jọ̀ọ́ o, kò yé mi o. Ẹ̀mí ẹ̀rí sọ pé iṣẹ́ tara tiẹ̀ ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Pé kì í ṣe iṣẹ́ èmi.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Ẹ gbà mí. Ta ló ń jọjà péré níwájú ọjà apààyàn? Èmi fi iṣẹ́ rán ọ̀yàn, wọ́n lẹ́nìkan sọ pé kò rí bẹ́ẹ̀. Ta ló ní tọ̀hún?
Ìwọ síjú òkè kò wò mí, síjú òkè kò wò mí. Ṣé è ṣe ẹ̀rí olúwa ọmọ bíbí inú òkúnnù?
Òun ló dà wọ́ lọ́nà. Ló dì sí ọba lọ́wọ́. Kábíyèsí ṣe ti di tí mò ń sọ rẹ o. Ẹ̀mí ẹ̀rí. Èmi ti mọ̀ pé lórí burúkú ọmọ kan tí ń fàgún mú gàrí ni. Bàbá, ewúrẹ́ jákùn tiẹ̀ ọ̀tàdí wọ́n, ọ̀tàdí wọ́n, àgùntàn táwọn ràn wọ́n, wọ́n ràn wọ́n jákùn. Ewúrẹ́ tó bá fojú di fábọ́ bá sunú àgbàrá ẹ̀jọ̀ olúwa mi kò burú.
Ẹ gbà mí. Pálapàla ìlú àpàlà. Ọmọ abirùn. Òun ni. Ọmọ abirùn yẹn ló dẹ́ ẹ lọ́wọ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó parí.
Ẹ rí bí àrífín ńlá lélẹ̀. Àrífín burúkú ọmọ abirùn. Wọ́n ti bẹ̀ kọ́ sọ pé èèyàn tí ò dá ní tùlù.
Fálékè rà ń kalẹ̀. Gbà mí, kí la máa ṣe?
Pagúnbọ̀fà wọlé alára, pàkàlà bó ṣe awo òkè ìjẹrò, pàtí òrò bọ̀gún aláyà bí ọ̀bẹ òyìnbó. Kábíyèsí olúwa mi, gbéwúrẹ́ bá da fánù, òun ni wọ́n fi kó fa.
Ifá náà máa fi kó.
Ọ̀yà fi kó. Ọ̀yà fi kó.
Àrífín pọ̀. Àrífín pọ̀.
Ọmọ abirùn.
Ọmọ abirùn. Àrífín létò tẹ̀gbẹ́.
Olúwa mi kó ṣe já lọ, àgbáwo ti sọ̀rọ̀. Àgbáwo ti sọ̀rọ̀.
Kábíyèsí o.
Ẹ̀yin kìíní dá.
Kọ́ fi kó ní o.
Ẹ̀yin dà.
Kábíyèsí aláyé.
Ẹ̀yin dà. Ẹ wá ẹ̀mí ẹ̀rí, ẹ wá lọ ní gbígbé, ní wíwọ̀, ní fífà, ẹ mú débi.
Ó ti di ṣíṣe kábíyèsí.
Kábíyèsí o.
Àtọ̀wọ́n àti bàbá ẹ̀ ní ẹ̀kọ́ débi o. Àtọ̀wọ́n àti bàbá tó bí.
Béwúrẹ́ ilé wọn bá dá yín lọ́nà ẹ pa.
Ṣé ẹ rí wèrè? Ṣé ẹ rí wèrè? Ẹ wò, ẹ wò lórí burúkú. Ẹ wò bó ṣe ń hanrun. Ẹ wò ṣe ń hanrun. Àfi bíi dáàfù tó lọ kó àlùbọ́sà ní fúntùà. Ẹ wẹnu wèrè. Ẹ wẹnu òsì. Kò ní sẹ́kọ̀ lábọ̀. Yọmọ hanrun kì. Agbọ́pagbọ́pa. Agbọ́pa ọ̀rẹ́ mi. Ẹlẹ. Yé! Mo gbé o. Mo dáràn. Ah! Àfìgbà tó wọn kó bá mi pọ̀.
Mi ì gbọ́ nǹkan tó sọ dáadáa.
Bàbá olóyè, àní nígbà tá a máa fi délé wọn sẹ́, Òkúnnù àti ọmọ rẹ̀ tí ń jẹ́rìí, àwọn méjèèjì ti fẹsẹ̀ fẹ́.
Ah! Báwo lẹ ṣe ṣe?
Báwo ni wọ́n ṣe ṣe? Wọ́n ṣe dáadáa ni. Ẹni báwo ni wọ́n ṣe ṣe? Tó bá ṣe dáadáa ni wọ́n á mú débi. Kábíyèsí, ẹ̀yin ní kẹ́ pàṣẹ kí wọ́n tún lọ gbogbo ibikíbi tí wọ́n bá ti máa rí, kán rí wípé wọ́n mú dáàfin yìí. Ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tó.
Ah! Má ṣe o. Eré bẹ́ẹ̀dúnlẹ̀ ò dọ̀lẹ̀. Ẹjọ́ yín sì kọ́ o. Ẹjọ́ yín kọ́. Onígbà ló pe gbá ẹ̀ láì káràgbà ló fi bá kólẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n sọ fún yín o. Ìjẹ́ tá a jẹ tẹ̀tẹ̀, tá a bá jẹ dágunró bẹ́ẹ̀.
Ìnira ńlá ni.
Fálékè.
Kábíyèsí.
Ọ̀dà àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀. Kí ni ká ṣe?
N tá a ṣe kù nígbà tí ewúrẹ́ òkúnnù ti jákùn báyìí, àwọn àgbà sì bọ̀ wọ́n ní tẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó níbi táwọn bàbá máa ń gbé ká. Àgbẹ̀jálá bọ̀fánù ló wà lórí ìkàlẹ̀. Ẹjẹ́ akọ́rọ́ náà ká kólé lọ́wọ́ kó bá wọ́nà àbáyọ sí i.
Kábíyèsí olúwa mi, ẹ má fi taratara bínú sáwọn awo. Ebe yẹn àgbàlagbà náà lẹ sọ wípé ìgbóná gbooru lèèyàn jẹ ọ̀pọ̀lọ́, bọ́bẹ̀ tí lè tutù awọ rẹ̀ a sì máa yé tíkẹ́tíkẹ́ lẹ́nu. Olúwa mi, àgbàwo lójókòó yìí, àgbàwo ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́.
Kábíyèsí.
Ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́.
Ọgbọ́n Ọ̀rúnmìlà ẹlẹ́sìn ọ̀yán òjò olúgbẹ̀dú ọ̀run ọ̀kẹ́kẹ́ tí fọn kéyìn ẹ̀rín kó tó fọn gbádéjókòó ọmọ ẹni tí fọgbù lálọ́ ọmọ alépo lọ́bẹ̀ wọn jàdí alẹ́ran lọ́bẹ̀ wọn jẹran fífi alákẹ́dùn ọmọlé alágbẹ̀ẹ́dẹ́ oríwọ̀yà ibi wọ́n gbé rọgbà àgbídègbè ibi wọ́n gbé rọgbà àhúndáhún ibi wọ́n gbé ràwọ̀ lọ̀lọ́ lẹ̀dẹ̀rẹ̀ kó o má fi sùúrù pé sùúrù, kó o má fi sùúrù pé sùúrù, kó o má fi wé yèrè pé wé yeye.
Kó o má fewé àhárà pewé àhárà gbà, kó o má fewé ìrókò pewé oró. Bọ́ọ̀ bá ríre kó o wí, bọ́ọ̀ bá ríbi kó o wí, kéré ẹ ó ṣẹ, kíbi ó rò kèrè kó lọ rè sọlẹ̀ ire.
Ọ̀dà kọ̀kọ̀ tọ́ báyìí. Ṣé kọ̀kọ̀ parí? O èyí ṣe olóyè ìlú, ọmọ sọ pé tí ọba sọ gbogbo ọmọ sọ báyìí. Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀? Inú ló kó wá sí wàhálà yìí. Ṣé wọ́n gbọ́dọ̀ rí ẹ báyìí?
Bámi yìí sọ bẹ́ẹ̀.
Ọ̀ tọ́ bẹ́ẹ̀.
Yìí sọ pé wọ́n ò wí bẹ́ẹ̀. Ní tí mo sọ ni pé ọba ò lè ní ká gbé bọ́dì ká gbẹ́sẹ̀. Ní tí mi sọ nù.
Ṣe ń gbọ́ wèrè, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀? Ṣé àṣìpàníọ́ ni àbò sí ìlú? Tọ́ ń dá sọ́rọ̀ ìlú? Ṣé wọ́n gbọ́dọ̀ mú wa báyìí? Ṣé wọ́n kípa kí wọ́n pàlùwà rẹ̀? Kàkà tiẹ̀ rí mọ́tò kan tí ó dá wa. Àrí kankan tó dúró nù wọn. Wọ́n gbọ́dọ̀ bá wa báyìí. Èyí ò dùn. Ó ti kún. Mọ́tò tí mo yìí kó tiẹ̀ dúró kó gbé àǹtí ẹ̀. Kíni?
Èmi mi sọ fún mi ká má bọ̀ ọkọ̀ tí ń bọ̀ yìí.
Orí rẹ̀ burú. Orí rẹ̀ ó ti burú. Ká mọ̀ ọkọ̀ sí ọ máa rìn sẹ́bọ̀. Máa rìn sẹ́bọ̀. Ẹ! Ẹ!
Bámi má jẹ́ àwò.
Orí rẹ̀ burú lọ́rùn.
Bámi má jẹ́ àwò.
Ẹ dákun. À ń lọ wájú àyè ni. Ẹ wájú lọ. Kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Bámi, bámi, bólé wà.
Wá, kí ló fariwo wèrè? Èwo ni bàá mi, bàá mi, bàá mi, níbo lẹ wà? Bàá ò ṣí ẹ wò ló ń wá kiri. Sórí tí bá fọ́ ilé tí mo bí tó jókòó sí yẹn, tí bá dìde, tí bá kọ̀ ṣe, tí bá dìde wá báyìí.
Ó fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ kó máa pariwo, kó máa sọ anyhow. Wọ́n máa tó mọ́bi táwọn à ń sìn. Rubbish.
Ẹ jọ o, níbo la wà yìí náà?
Ìbòrò lè ti ṣàlàní. Pàṣọ ń pìlè mi nà bóṣùbà. Kí ló jọ lójú yín?
Ọjọ́ ransom kidnapping.
People should calm down now. You don't have to speak with them like that. Ah.
Kíni? Bọ̀dọ̀ olóyìnbó. Pẹ̀lẹ́, you guys sit down down. Bí wọ́n ṣe dé kọ́ lọ́ ṣe dé. Mo sì mọ mẹ̀mẹ̀.
Bámi, èmi dẹ̀ sọ fún mi ká má wọ mọ́tò yẹn.
Gbẹ́gbẹ́gbẹ́ tó sẹ́wọ̀n. Gbẹ́gbẹ́ mi ò sì lè sọ. Ẹ̀fọn jẹ mí, àbí dùn tiẹ̀ ni. Ẹbí ẹ̀mí wèrè tí ń sọ̀rọ̀ kú sọ fún ọ. Lẹ́yìn kẹ́mi rẹ̀ sọ bí a ṣe kú omi tí ó bá ti sọ, lẹ́yìn kẹ́mi rẹ̀ ọmọ ẹgbẹ́nu rẹ̀ ni o. Ọgbọ́.
Mo máa ṣàgbákò.
Níbo?
Mo máa ṣàgbákò ọ̀dẹ̀ kí n máa kúrò lé.
You see? Sẹ́rí, máa lè lọ kílọ̀bù nù. Kílọ̀bù lọ gbàdé bí.
Kí n tí yín bólẹ̀ yín tí ń bọ̀, ó Ankara ò jẹsẹ̀ mọ́. Mo ṣe lé lókùn lẹ́yìn náà lẹ́tí débí.
Àdúrà kò lè yẹ kí gbogbo yín máa gbà ní abẹ́wò lọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ káàkiri gan. Ẹ máa gbàdúrà o. Ẹ wo ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ ẹ tún rojọ́. Ẹ jẹ́ jẹ́ àgbàdúrà o. Torí mi mọ̀ pé Jèhófà mi máa gbé mi kúrò bí láìpẹ́ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ má fi tí kó bá mi.
Ta lélẹ̀?
Ààrẹ fẹsẹ̀ sí lélẹ̀ o. Ààrẹ fẹsẹ̀ sí ni o. Yìí olókùn táwọn mẹ́tò kú lè yìí o. Àwọn ìgbésẹ̀ pọ̀ bí báyìí wọ́n sì ń kó sí.
Àbúrò kọ́ ó yá pàǹgbà yẹn bẹ́ẹ̀ ìyá ẹ̀ ò ní béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Tuale àgbà.
Àgbà ńlá ó pọ̀.
Tiny.
Àgbà.
Abukiada.
Àbùkíá lọ ṣe gámbẹ̀ yẹn.
Okay. Àwọn clients kan pè mí. Mo dẹ́ ní láti lọ attend sí wọn. Guys.
Àgbà.
Tí màá fi lọ, tí màá fi padà. No kẹ̀kẹ́ must kẹ́.
Ẹ kò sí wèrè bàbá, we dey gallant for here.
Tiny.
Àgbà. Adúró tán ni.
Yahoo. Ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ?
Authority. Ilé fún àgbà.
Ó pọ̀ dànù.
Ọmọ tó bá bẹ́ ṣá for this Lagos. Àwọn tẹ̀ sí àwọn lára, tẹ̀ sí anybody lára, tẹ̀ sójú wọn, tẹ̀ síwájú wọn, tẹ̀ sí wọn lẹ́gbẹ̀ẹ́, tẹ̀ sí anywhere.
Ọmọ wèrè ẹ wà ṣe bí mi ṣe wà yìí, ara mi ti kún o. Ó dẹ̀ ṣe bí kí n lọ gbọ́n tán.
Lọ gbọ́n tán mọ́ mi ẹ̀ náà, bí ẹ gbọ́mọ síbí ni.
Kí ló ṣe ẹ́? Ewo tí ìyá mi nú ẹ, kí ló ṣe ẹ́ gan?
Ara kan mi o, ara kan mi o, ọmọ tó máa bá mi sọ̀rọ̀.
Ìgbà tára wa ń kọ́ ẹ́ ńkọ́?
Ṣé wọ́n fi ṣí ẹ ni?
Orí kò yé mi.
Kí ni?
Gbọ̀tàn làtàn fẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn ilé kan ṣe kan tó fẹ́ ṣe?
Àbí ṣé mo ní nǹkan mi tí mo wá lé ayé mi wá ṣe ni?
Nǹkan tí ọmọ tó wá ṣe yẹn.
Ó wà tí ìwọlé ara ẹ̀ ò tí lè balẹ̀.
Ara mi ò lè balẹ̀ o.
Ó wà lára ẹ̀.
Ara mi ò lè balẹ̀ o.
Ṣá ya rẹ ní brain, ya rẹ ní brain. Ọmọ kan wà nílé, ọmọ ẹ fún ẹ pa. Ọmọ ẹ ó set, ó fún ìbàjẹ́. Tó bá débẹ̀ ikú pa ẹ́.
Kí ló dé?
Ẹlẹ́yẹn dán mo reserve ẹ̀ fún.
Ọ̀ ṣé mi ò lè ṣọmọ tó bá fine pa ni? Èwo ni kí ló ṣe yín?
Ó fẹ́ kú.
Ojú ìyá ẹ máa bo, wọ́n sọ fún ẹ sìn.
Yahoo yahoo.
Ẹlẹ́dàn tó bá débẹ̀ lásán, ikú pa ẹ́.
Yahoo yahoo filẹ́fù.
Alpha bọ́dà mi, tó wá lé ọmọ yẹn.
The only yahoo tó yẹ pé ó tún máa ń ta pátì èèyàn.
Ó dá ẹ̀ mọ̀, ó mọ̀ yàn sẹ́, ìwọ náà pọ̀ ṣáìdì ẹ̀ wá ṣeré bọ́dà mi.
Kí ló ṣe ẹ́? O dẹ̀ bá mi mọ́mọ́ kan wá bẹ́ẹ̀.
Mi ò láìkúrò àwọn iṣẹ́ òfò báyìí, wọ́n máa dà mí láàmú ọdún táyà, wọ́n bá mọ́ wa mọ́. Ara kan èmi o, mi fẹ́ pààyàn.
Àjọ wà náà ni bá mi mọ́mọ́ kan wá.
Ace yahoo àṣìdọ́ ló wà, kò sí nǹkan tó ń já ṣì sọ, o ṣáà dán nǹkan tó sọ tó bá ti wọnú ilé ọmọ tó ní wàfà láyé má fọwọ́ kàn.
Èwo ni wèrè, èwo ni yọ̀, kí ló ṣe ẹ́?
Ẹjọ́ ìyá ẹ ti pọ̀ jù. Ọgbọ́n ṣáàgbọ́n nǹkan tó sọ, ìyá ìrákòlò kan fáàmù ẹ̀.
Mi ti já tán, kíkú má pa ẹ́.
Kí ló ṣe ẹ́? Stop over tí ń bẹ́ gan, kí ló ṣe ẹ́? Èmi ló máa ń gbá bẹ́ẹ̀ yẹn. Ṣé torí pé àmà fọwọ́ gbá ẹ̀ dì, kí ló ṣe ẹ́?
O ò ní fẹ́ kú nà.
Ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé ò ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ sáà padà yóò sì lè, ẹ má ṣe wèrè o. Dé gbàlà. Mo ò ní pẹ́.
Èyí mo ṣe wọlé bọ̀ yẹn, ìbá lójú ẹ lókè tó wo mi, ikú pa ẹgbẹ́ nìyẹn o. Mo dágbére fáyé straight. Wo, àwa ń polówó òkú tọ́tọ́tọ́ ní o. Abẹ́lẹ́dà ẹ̀ kó má bá ilé lọ. Alpha olórí. Èwo ló pè nínú ọmọ bàbá nù wọn?
Hey, Àdìmọ́lẹ̀.
Ṣé lè?
Òun náà ni.
Lójú ọjà ẹ̀. Sóbìnrin ni ẹni ló tó dirun. Oríṣiríṣi. Ó yà wọ, dìdẹ́lẹ̀. O fẹ́ kí n gbọ́, màá gún ọ lábẹ́. Ó ṣí èrè ní. Wọ́n bí ìdàgbé gbórí sókè, màá fọ̀ fẹ́ pa yín dànù. Èyí olórí burúkú. Sórí wọ, irun ẹ̀ yìí kó lọ gẹrun ẹ̀ kí tó dé olórí burúkú. Bàbá arúgbó ẹ̀ dà. Ẹ àgbàlagbà àgbàlagbà ara ẹ̀. Kí n gbégbá tí fún.
Ta ló ń dún bẹ́ẹ̀ yẹn?
Kí n gbá lójú mọ́ kiri. Ọlọ́run sọ ẹ́.
Ẹ má gbà bá mi o. Jésù.
Ẹ̀yin ò ṣe é dún.
Bàbá rẹ̀ olùsí.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Nǹkan kan ò yé mi látànà tí mo ti dé bíbá. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń kó yẹn bó náà ń pààkì wọn lọ.
Mú mi nì. Ṣé ẹ ṣí èrè sórí yín ò burú? Ṣé ò máa lọ ta lórí yín? Ṣé èmi tẹ̀lé wọn lọ síbi tó ń lọ? Báwo ni fẹ́ mọ nǹkan tó lọ ṣe fún wọn bẹ́ẹ̀?
Wọ́n lọ jẹun ni.
Tí bá fi kan tó mú omi lá tó pẹ́ tí bá fi mú yín, ẹ máa rò pé tẹ́lá wo lò ó kẹ̀kẹ́ máa ro wa. Ṣé ẹ ṣí èrè?
Ẹ má bínú mi mọ̀.
Ẹ má bẹ̀ mí bẹ́ òṣì kẹ́gbẹ́ bẹ́ẹ̀ yín kò lẹ́gbẹ̀ẹ́. Ṣé ẹ fẹ́ sórí burúkú dànù?
Ah, ẹ jọ̀ọ́, gbẹ́ngbẹ́ mi o. Tó lè tàtọ̀ fún mi.
Orí yín ò burú tí iṣẹ́ ẹ̀gbẹ́ jẹ́ máa gbẹ́nu burúkú sọ̀.
Ṣé wọ́n tọ̀ sí yín lẹ́nu?
Ìtọ̀. Èmi wo ibi tí mo ti lè tọ̀ sí ọ lẹ́nu bí ni.
Wọ́n pè yín sí ọ̀tọ̀ sọmọ yín lẹ́nu.
Ilẹ̀ wa ni.
Ìtẹ̀dó wa.
Ní client wa ni wọ́n fẹ́ máa bá wa rajà.
No problem.
For now, lábí márùn-ún náà sọ pé àwọn fẹ́. Yòókù dẹ̀ dọ́wọ́ ẹ̀.
Stone.
Standing. Yahoo yahoo.
Yahoo yahoo.
Ṣé ò ń ṣe eré ni? Get out there.
Let's go.
Stop up.
Hey, look here. You think say I don't know you, abi? I don carry you for Askamaya before. I go chop you bounce later, your father.
Yeah, mo kú o.
Let rest!
Sorry.
Ilé kí ló ṣe ẹ́? Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ fẹ́ kú? Ah! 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 Yahoo! Stop! Yahoo! Ah, what stop? You know say I be animal o. I fit tear anybody wey I want for this place. Wọ́n ní kò fọwọ́ lẹ̀ ó ṣe eré ni. Ó gbà fún ẹni o, torí pé ojú ọ̀gá ni o. Bó ti wá ṣe ẹ̀kọ́ ànímọ́ kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ wọ́n ti mú bínú. Ànímọ́ kọ̀ọ̀kan mọ́ ọmọ, jẹ́ ká máa lọ bẹ́ sùn. Ó gbọ́ o. Ó gbà fún ẹ torí pé ojú ọ̀gá ni o. Stop, máa pa oníkan mú. Kò ní dá fún gbogbo yín orí Stone òun bẹ́ o, apá yìí jẹ ní ẹ o, ó bẹ́ o. Pẹ̀lẹ́jà.
Olúwa ṣe, Olúwa ṣe, ah, Olúwa ṣe.
Babe, jọ mo fẹ́ béèrè kí ni nǹkan tó ń ṣe tó yẹ pé wọ́n fi mú wọn lọ, wọ́n dá wọn padà, because àwọn èèyàn tó ń mú lọ wọn ò dá wọn padà.
Orí ìyá mi ni, orí ìyá mi ni ò tako bí ẹlẹ́dàá bí ìyá mi ló wà lẹ́yìn mi o, òun ni ò jẹ́ kó lọ pa mí. Àdúrà ìyá mi ló ń gbà lórí mi. Mo mọ̀ pẹ́sẹ̀ tí mo fi wọ́ bí lágbára Ọlọ́run ni màá fi bọ́ta.
Àmì àtẹ̀mí náà.
Mo mọ̀ máa délé láyọ̀.
Ẹ wo àǹtí, àǹtí, ẹ wo, ẹ wo, nǹkan tẹ bá ń ṣe ń bẹ̀ ni kẹ́ ẹ sọ fún wa, àbí káwọn tó kù lè mọ̀, ẹ sọ fún wa. Ó tẹ́ ẹ tèmi bá mi.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Gbogbo ṣé bí wọ́n ṣe máa ń mú ọ lọ wọ́n sì ṣe kankan pẹ̀lú rẹ̀.
Ẹ wò, ẹ kì í sọ fún yín. Mo rí ni wọ́n lè ti sign ẹ̀.
Pé
Ẹ̀yin náà máa mú next tó bá ti wá. Tó bá dẹ̀ ti mú yín lọ, wọ́n lọ pa yín. Torí nǹkan tó mi mọ tẹ̀ ń gbẹnu sọ̀rọ̀ tó wà níbí báyìí.
ọmọ yìí, ọmọ yìí, ok.
Ilẹ̀ wa ni ìtẹ̀dó wa.
Boss.
Abukia.
Yes, boss. Everything is set, sir.
I trust you.
Yes, sir.
Senegal.
Don, ẹ jẹ́ kí mi tètè wá máa lọ. Ṣó yé yín?
Ikọ́ òkè ń kọ́ bala, àgàrà òkè ń dọ́lọ́run. Ìwọ kan sọ fún ìjọba nìkan credit account mi.
Of course, màá sọ fún wọn. Ìyẹn trust me.
Guys, ẹ bá load ẹ. Abukia.
Yes, boss.
Ṣé ń rí wàhálà wa yìí sí?
Àwọn wà productive, sir.
Are you sure?
Very sure, sir.
O dẹ̀ believe pé ní gbogbo àwọn guys ń dùn bí mo ṣe ń ṣe pẹ̀lú wa.
Ah ah, ẹ̀ ń take care gbogbo wa gan.
Kálukú dẹ̀ ń ṣe bó ṣe yẹ kó ṣe.
Yes, boss.
Kí ló fẹ́ fún mi rọlẹ̀?
Boss, yahoo yahoo ní wọ́n wà position yìí, sir. Yahoo yahoo, boss.
Yahoo. Wọ́n mú kí ni ẹ wá. Guys, wọ́n padà sí iṣẹ́ wọ́n tẹ̀lé mi. Ẹ já lọ.
Authority. Àti dúdú. Filẹ̀. Àti dúdú. Ẹ wò, èmi mi sọ fún mi pé bọ̀dá ẹ̀ ọ ti máa wá mú yín sìn. Tó bá ti wá mú yín, ṣé rí ọ̀bẹ tó wà bí ẹsẹ̀ wọn yẹn? Ẹ mú wa. Tẹ́gbó.
Aunty, I think that's a good idea o. Gbogbo bó ṣe máa wá mú yín wá tó máa mú yín lọ. Ẹ lè fi opportunity yẹn kí ẹ mú ọ̀bẹ pamọ́. That's why gbogbo àmà rọ́nà lọ nà án. Àbí bíbá yìí kò sú yín ni.
Ó sú èmi o.
Ẹ̀ẹ́ so bó ṣe ń mú mi lọ tó ń dá mi padà ẹ kò dùn mọ́ gbogbo yín nú. Ẹlẹ́dàá mi ló máa dá fún yín. Ẹlẹ́dàá mi á dá fún yín. I can do what?
There's no harm in trying now.
Ẹ̀ẹ́. Ṣé ìrítẹ́rí àwọn pípù yẹn? Ṣé wọ́n jọ ẹni téèyàn kan máa dédé bọ́ sáàrin wọn, ó máa mú ọ̀bẹ kúrò ńbẹ̀? Ẹ sọ fún mi.
Aunty, I better kẹ́ take risk yẹn o, torí no risk no reward. Bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, mọ̀ bí tọ́rọ̀ yìí máa padà já sí o. Ṣùgbọ́n tẹ bá take risk yìí, ó possible kó favour gbogbo wa, àbí kí lẹ́ni mo sọ?
Àbẹ́rẹ́ Ọlọ́run ara mi dẹ́kun máa ṣọ.
You can do it.
Ẹjọ́ bá ti ń jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mo tẹ́tẹ́ máa kú, ẹ̀yin lórí burúkú ẹlẹ́jọ́. Mo lè dédé bínú láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí kí n kọ̀ pa ọgbọ́n yín dànù.
Àbàbà lálọ́dẹ má ké bẹ́ẹ̀ o.
Ta ló sọ̀rọ̀ last? Ta ló sọ̀rọ̀ nù wọn? Rí o pé olórí burúkú. Oya, dìde lẹ̀. Dìde, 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 dìde.
Mi ò lè dìde dáadáa ẹbí mi.
Mo ní kó dìde. Oya, dìde. Dìde lẹ̀. Màá gún ẹ lọ́bẹ̀ o. Dúró bẹ́ẹ̀. Pẹ̀lẹ́. Àfin kí ẹ máa lọ ṣiṣẹ́ jẹ. Ẹ fi ẹ lẹ̀. Kí ló ń wo lójú mi? O fẹ́ kú sá. Dìde, dìde, dìde. Dìde. Mo ní kó dìde. Oya, dìde. Dìde sọ. Màá gún ẹ lọ́bẹ̀ níkùn. Oya. Tó bá bí ìdàkẹ́ gbójú kẹ̀kẹ́ wò mí o. Kí lè wá tún yín pa. Bàbá ta ẹni.
Ó yá.
Iṣẹ́ ẹ̀ di.
Yahoo yahoo.
Yahoo yahoo. Àgbà ó pọ̀ sẹ́.
Ọlọ́run á máa jẹ́ ká dààmú.
Kí ló ṣe ẹ́? Ṣé má dàlàyé ní kọlọ́mú pákéjọ ṣiṣẹ́ mi lẹ́ẹ̀kọ́ mú afáláyé ni.
Wá òun kí mọ́ mi.
Ṣé ń fọ́ fún ẹni? Wá ẹni tó wọ́n tó wá lọ sí mọ́ṣáláṣí wọn ló máa jọ̀bálẹ̀ kó ṣe mọ́ṣáláṣí o.
I swear your body go do ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ló bẹ́ sí.
Èmi kọ́ kú sọ.
Ojú ìyá ẹ̀ máa
Yahoo tí bá nú ẹ tí kò pè mí lọ́mọ àlè. Yahoo tí bá nú ẹ tí kò pè mí lọ́mọ abọ́kàlà ló máa jẹ tí wọ́n sọ kàlà kan ló máa jẹ mo fọ́kọ̀ abọ́kàlà máa nú ẹ bí bébì.
Ó dà pé orí ẹ ti dàrú. O ṣé nígbà tó lọ wà ẹja pọ̀ ní omi náà.
Wà ṣé lórí burúkú èmi ìyá ẹ àwọn ẹlẹ́sìn ni ẹ.
Ẹ wá, kí ló ṣe yín?
Orí ni ẹ. Máa bọ́ ẹ build mọ́ mi.
Ẹ wá ṣe you dey mad?
Ah!
Ṣé una dey mad ní sórí dàrú? Kí ló ṣe yín náà?
Máa bọ́ ẹ build mọ́ mi lọ́wọ́ ọmọ ẹ̀ tí mo gbé wá. Ìyá ọkọ̀ orúkọ síbẹ̀ ni.
Ẹ lọ ní sùúrù ọmọ ó ti tó jọ.
Ẹja pọ̀ lódò ráńdà tèmi lára ọmọ ẹ̀.
Owó fúnra ẹ mọ̀ pọ̀ ẹ ọmọ ẹ lẹ̀.
Báwọn ìfẹ́ máa ṣọkọ orúkọ sí ni.
Ok.
Ẹ o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó yá bẹ́ẹ̀ mi wọ̀ ẹ ní ìta sílẹ̀ fún ti yẹ.
Ìbá wa mi. A máa build mọ́ bẹ́ẹ̀ mọ́ kó jẹ́ kó rí ìyá ẹ pé o.
Máa nù ẹ́ bí bébì.
Àwọn ọmọ máa bá mi sọ̀rọ̀ jẹ́ kó rí ẹ pé kó ṣẹlẹ̀ mọ́ next time o jẹ́ máa lọ.
Máa nù ẹ́ bí bébì yahoo Ọlọ́run.
Ó dà kó ojú ẹ̀ máa bó last last. Ọ̀gbẹ́ni ìwọ náà mú tó ṣe bó lóbi.
Rọra ṣe jẹ́jẹ́ o, ọmọ ẹ fragile o, kàkà jẹ́jẹ́ lọ sọ́lé ayé o.
Wá bẹ́ẹ̀ mi wá, ó ti tó ṣe ìdè mad ni. Kí ló dé tí wọ́n kàn ń gbọ́ bẹ́ẹ̀? Kí ló ṣe ẹ́? Àbí ṣé ká
Ẹ lè kọ́kọ́ máa
kọ́ pélé jẹ ni?
ẹ nà one spanner lost ní kejì máa wọlé, kò séwu.
Ṣé ẹ.
Bàbá ẹ̀ létí. Yọ ó ní kò dìde bẹ́ẹ̀. Bọ́bà bọ́bà. Ẹ jókòó síbẹ̀. Ara ń kan mí o. Ó lè pa ọgbẹ́ yín dànù o. Ọkọ̀ lọ gbójú kò wò mí lásán. Màá dúbù ẹ. Ìyẹn náà sí àti ẹ̀mọ́ ọlọ́mọ tó máa ń láìkì. Ẹ fún ṣákélé kan. Kó náà jẹ ṣákélé bẹ́ẹ̀. Ojú sókè, máa fọ́ ẹ lójú. Ilé ti kéré jù. Owó ò tí wọ̀ lára. Àárín lọ́yàn dáadáa. Bọ́bí bọ́bí. Dìde lẹ̀. Máa jára mọ́. Máa. Tó bá bí yín dá ẹ wòkè. Kí ló ẹ́? Ọ̀gá wò mí lójú. Ikú apá yín dànù. Oya, ókè.
Ilẹ̀ wa ni ìtẹ̀dó wa.
Abukia.
Yes, boss.
Ó dàbẹ̀ pé ẹ ń sọ létí mi pé abirùn kan wà nínú àwọn tí a kó yẹn.
Ah, yahoo. E be like say we get one imbecile for there. Yes, boss. Yes, boss.
Ọmọ kan tó ṣẹlẹ̀. Chief ló pè mí.
Okay, sir.
Wọ́n láwọn ní ìdọ̀kan abirùn. Sọ fáwọn guys kan arrange ní kíá 1 2 3.
Yes. Yahoo, yahoo. Arrange it.
Àgbà, mo fẹ́ sáré tẹ̀lé síbẹ̀ yẹn. Charlie, ṣọ́ọ̀tì lọ yanjú ẹ̀.
Yes, boss.
Ilẹ̀ wa ni
Ẹ̀mí ìwèrè, ẹ̀mí ọ̀fọ̀, ẹ̀mí ọ̀fọ̀, Ọlọ́run, Ọlọ́run.
Ẹ ṣe mi rántí ohun tẹ́ pé orúkọ yín fún mi ẹ̀ náà. Òkúnnú ọmọ yín kọ́.
Ẹ̀yí Olúwa.
Ẹ̀yin kọ́sà, ẹ̀yin kọ́sà, ẹ̀rí.
Ẹ ṣeun mi ò, mo máa dúpẹ́. Mo dúpẹ́ dúpẹ́, kódà mi mọ bí ṣe máa dúpẹ́. Oore ńlá lẹ ṣe fún mi. Ẹ wò wá, àjù báyìí lọ àtèmi àtàwọn ọmọ mi náà ni. Ẹ kí ni kí n ti sọ? Ibo ni fẹ́ wọ̀? Ẹ ṣé, mo dúpẹ́. Tó mo ní kí n béèrè irin tí yín ni o. Ẹ bọ́ sọ́nà báyìí àbí?
Ah, lọ́bẹ̀ kankan sà.
Mi gbọ́.
Kò síbi tí a fẹ́ lọ sà.
Àwọn aráalé ò ní máa wá yín báyìí.
Kò sí àlè kankan sà. Bí ẹ̀yin náà ṣe jù báyìí lọ, àwa náà á jù báyìí lọ.
Kò síbi tẹ́ ń gbé tẹ́lẹ̀ kan tó di pọ́n kidnap yín.
Orírìn làwà tí a fi ṣàṣìṣe fẹsẹ̀ sí.
Ẹ̀kan ń rìn kà ní.
Bẹ́ẹ̀ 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 ni sà.
Ìwé wo lẹ kà náà?
Mi ka ẹyọ kan. Mi ka kankan.
Èmi ka ẹsẹ̀ tí.
Bẹ́ẹ̀ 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 ni sà.
Ìyẹn tún lè báyìí. Ẹ bó lẹ wá fẹ́ lọ báyìí?
Ibi náà ni.
Ibi?
Ibi náà ni a wà sà.
Kò burú. Ojú ló ń rojú ṣàánú. Ẹ̀yin náà ti ràn wá náà lọ́wọ́ sẹ́yìn. Màá wá kàn ṣe, màá wá iṣẹ́ kan fún yín. Ẹlẹ́, ẹlẹ́. All right.
Ọ̀rọ̀ ilé ayé kò máa yá ní kẹ́ni owó ńlá sí
Lílọ.
Orí ọ̀fẹ́ yàtọ̀.
Máa sọ fún ọ̀gá kí ní ìdídì ọ́ìlì o. Ó ti nídìí ọ́ìlì o. Bí ẹ̀ bá ti ní ẹ̀ẹ̀mẹjọ báyìí kí èèyàn gbọ́ síbítù lọ ni. Ẹ̀dùn ọ̀rọ̀ mẹ́wàá lé lọ́yà. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù náà. Àló nídìí ọ́ìlì. Isi o. Isi o. Lílọ, mo bọ̀ o. Mo bọ̀ o. Tí ó ti dá báwọn, ó lè wọlé. Lílọ. Lílọ. Ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú bàbá.
Ṣé ọwọ́ ya?
Ó yá, ó yá.
Àdánwò tí ẹ fi ní rí ẹjọ́ ọlọ́mọdékẹ́ rí.
Àmì, àmì bàbá, àmì ẹ̀ pọ̀, àmì ẹ̀ pọ̀, àmì.
Ojoojúmọ́ ni ẹ mọ̀ orógun ẹjọ́.
Ṣé bàbá wà lè?
Wọ́n wà nílé, wọ́n wà nílé. Ẹ kú lu yìí. Ṣé ẹjọ́ ń wọlé lọ náà ni?
Ẹ àjọ wà náà ni, àjọ ń lọ ni.
Ṣé láti mọ̀ pé àlejò wà pé ẹjọ́?
Àwọn ọmọ.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ooru yìí. Mo rí pé ooru mú wọn ni. Wọ́n wá sí ní mílíkì lẹ́ẹ̀kí ọmọ bàbá kádẹ́kùn lè fẹ́ sí. Ẹ pé tí ẹ bá ní mílíkì náà tó lu tí ò fi sínú fíríjì yóò spoil. Àwọn ọmọ sí wọ́n sì ṣe rógórógóró.
Mo ti yẹ àwọn presentation wọn wò. I've checked it and they're quite good. Mo kàn ní láti ṣe one or two things ká tó get back sí wọn.
As usual.
Yes.
Ẹ ṣe ti gbọ́? But I want to ask a question. 5 billion yẹn ṣé asking ni àbí kí ni?
Yeah, actually, sir, the asking price is 6 billion, but the selling price is 5 million, 5 billion, sorry.
It's all right. Ìgbà tí lọ́ọ̀yà ti ní presentation yín ó múnádóko, we'll go ahead with you. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe ni pé ẹ gbé kúrò market, ẹ má tún jẹ́ kí client kankan máa wò. We are interested.
Àwa náà ti ń gbọ́ orúkọ yín, ó dẹ̀ wù wá ká bá yín dòwò pọ̀.
Àti bẹ̀rẹ̀ náà nìyẹn. It's all right.
Yes, sir.
He will get back to you.
Okay.
Ẹ ṣé.
Lawyer, wọ́n tún Wa ṣì wà ní ọ́fíìsì yín.
Yes. Oh, no, not a problem. But make sure pé mo drop in office wa so that you can ẹ máa pick mọ́tò yín.
Oh, okay, all right. Ọ̀túnba, nice meeting you, sir.
Pleasure, sir.
Yes, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Àjọṣe wa ò ní bàjẹ́.
I'm here for.
Chief, mo ti wo àwọn kinní yẹn. It's a very good one. A very good one. But mo bá auditor yìí sọ̀rọ̀ over the week and mo discover nǹkan kan. Ṣé rí tẹ́ bá fa 5 billion yẹn on account yìí, ó máa drain yín and it will affect your business.
Èmi náà mọ̀ yẹn, but in business náà la ṣe ń ṣe.
How?
Tí jẹ́ǹbìrì náà, property ẹ̀ title wo ló ní?
Certificate of occupancy.
Sí ọ̀fọ̀.
Yes.
Good. Tí ó bá ti bọ́ sí wa lọ́wọ́, máa deposit ẹ̀ sí bank as a collateral. Máa fi gba 8 billion jáde.
Oh.
Máa dá 5 billion padà síbi tá a ti mú. Máa dẹ̀ mú 3 billion tó kù. Máa inject into another very viable business.
Lovely, lovely.
Ẹ ṣe bí business man lèmi, lọ́ọ̀yà ni wọ́n.
Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni, ẹ ń tẹ́ fi jù wá lọ náà nìyẹn. But ẹ jẹ́ kí n tètè catch up pẹ̀lú àwọn people.
Please do.
Ká má dá wọn dúró.
Please do.
Ọ̀túnba máa yọjú sí yín.
All right then.
Yes, sir.
Go pick up check ẹ ní Monday.
Ah, ẹ ṣé sá.
Sister mi, let's go. Torí mò ń sáré lọ bomi fún daddy, torí ẹ̀mí ìṣe oúnjẹ tó wà lẹ́yìn tẹ́lẹ̀. Sister mi, kí ló dé tí Ẹ̀rí Olúwa ò ṣe jẹ oúnjẹ tí mo gbélé fún?
Ẹ̀rí Olúwa, oúnjẹ. Tó bá wù kó wá jẹun, tó bá wù kó má jẹun, ọmọ tí mo ní kó da ìdọ̀tí nù látàrọ tí kò dá mi lò ló ń béèrè bóyá ó ti jẹun àbí kò ti jẹun.
Sister mi.
Kí ni?
Jẹ́ lọ bínú torí.
Lórúkọ Jésù, ẹ bàbá wa àti Ọlọ́run wa, àdúpẹ́ tèjé ká rógun wàhálà nù léyìí o, àdúpẹ́ tèjé ká rógun ikú o. Ọlọ́run, ẹ má jẹ́ kí bí dàdí kú o. Ọlọ́run, ẹ má jẹ́ kí Níní Ọlá kú o. Ọlọ́run, ẹ má jẹ́ kí dádì mi kú o, àtèmi náà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù. Àǹtí Oyin.
Mo ti ní kí wọ́n máa pè mí láti rin mọ́. Ẹ̀hẹ́, kí ló tẹ̀ ṣe jẹ oúnjẹ tí mo gbé fún yín?
Ṣé ọmọ yìí ṣó gbádùn ṣá? Ìdọ̀tí tí mo ní kó dànù látàrọ ló ṣì wà ní kíchìn yẹn. Ẹ ìwọ ọmọ abìnrin òṣì yìí.
Ah, Sister Níní, ẹ̀ ń pè lábẹ́ òun. Ẹni tó wà lẹ́wọ̀n màmá ẹni tó ń ṣe tòun.
Bẹ́ẹ̀ni, dákẹ́. Àbọ̀ wá bá ní tiẹ̀. Ìwọ ń tiẹ̀. Mo wọ nílé lọ sìn. Mo fún ẹ ní 5 minutes. 5 ti pọ̀ jù. 3 minutes ni mo fún ẹ tí wàá padà sínú kíchìn tí bá rí ìdọ̀tí yẹn. Nǹkan tó máa ṣe fún ẹ. Wàá padà lọ síbi tó ti ń bọ̀ ni. Tí ó tún ṣe.
Ẹ wo uncle ẹ̀rí, ẹ má da sister mi lóhùn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀hẹ́, kí ló tẹ̀ náà ò ṣe jẹun?
Mò ń gbàwẹ̀ ni.
Àwẹ̀.
Ń gbàwẹ̀. Ẹ mọ̀ pé Bíbélì náà ló sọ pé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kan ò lè tẹ̀lé.
Tòótọ́ ni. Ẹ̀hẹ́, so how many days wá ní àwẹ̀ yín?
Prayer and fasting ọjọ́ 7 ni. Bẹ́ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ lẹ́nìí.
Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀? Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀.
Bá ṣe bẹ̀rù lábọ́ mọ́ kìíní àtọ̀ rẹ̀ ọ̀.
Okay. Okay.
Ẹ̀dá òkè ra ròjìnlẹ̀ nílé ayé o.
Máa palẹ̀ mọ́ ní ẹ̀yàn palẹ̀ mọ́ yìí.
Mo ní bá ṣe bẹ̀rù lábọ́ mọ́ o.
Ìgbà yẹn nǹkan wọ́n ti lọ pín kínní kí.
Iléeṣẹ́ ńláńlá ń bẹ nílùú òyìnbó, ilé aláràbarà ń bẹ nílùú òyìnbó. Ìlú òyìnbó ó dúdú mínímíní.
Bá mi,
Ìlú òyìnbó ó dúdú mínímíní.
ẹ tún ti bẹ̀rẹ̀. Irú ayé wo mo wá wá báyìí o? Bá mi. Bá mi, ọkàn mi dẹ̀ ń sọ fún mi pọ́jọ́ kan a máa lówó o.
Ìsọ̀lágbá ló mú darí wálé.
Àmọ́ tá a bá tiẹ̀ wá lówó, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa mutí káàkiri náà lélẹ̀ tẹ́ máa fi gbogbo owó mutí?
Ẹ̀rí ẹ̀rí á lówó iná ní sáà.
Bá mi,
Nígbà tí a ti wá dé ilé sífù tá a ṣe tírì wọ̀nyí, ṣé owó lè dé mọ́?
bá mi, bá mi, ṣé ìpẹ̀lẹ́ títẹ̀ mu yìí náà làwọn fẹ́ lówó? Ṣé bí ọtí báyìí lówó máa ti wá bá yín?
Kò síbi tí owó ò ti lè wá. Èèyàn lọ́jà tí owó fi dé mé wẹ̀dà ńkọ́.
Ǹjẹ́ máa mu ọtí tèmi lọ́wọ́ ọmọ yìí?
Bámi tó yẹ kẹ́ ẹ tẹpá mọ́ṣẹ́. Yorùbá gan sọ̀rọ̀, ó ní tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tábà tẹpá mọ́ṣẹ́ bá mi, ìyá máa jẹ wá o.
Mo dáràn. Àṣé JF ọdún jọ ló bí ọ. Gbogbo ẹ̀ ló ti kó sórí tán. Tẹgbá mọ́sẹ́. Iṣẹ́ mélòó ni ìwọ lè ṣe? Ẹlẹ́sẹ̀ méjì gan-an ọ̀nbẹ náà sọ̀rọ̀ ara rẹ̀ lù ní ká tó wá sọ ìwọ wọ̀nkúkú wọ̀nkọ̀kọ̀ wọ̀nkúkú wọ̀nkọ̀kọ̀ wọ̀nkúkú wọ̀nkọ̀kọ̀. Iṣẹ́ kọ́ iṣẹ́ ni.
Bámi ó yẹ gbégò rẹ̀.
Wàá gbà lọ́ọ̀ mi. Orí ẹ bàjẹ́ ni. Sóòsì èrè tí n bá fún fún sí. Orí ẹ gbaná.
Èmi ò ṣe. Thank you very much. Ah, ó dẹ̀ mú banana kọ̀ọ̀kan join wọn náà.
Ẹ kí.
Kí ni? Oh, what the
Talk now.
What's the meaning of all this rubbish now? Why would you ask me to touch our banana? Yeah. Where is it now?
Sister Nini, eh? Kí n máa rántí pé bá ṣe bí ẹrú la ṣe bọ́mọ o. Stop treating him this way now. He's also human.
Oyin, ṣé ò rí kó játọ́ lẹ́nu ni? Àbí ṣo fẹ́ kó játọ́ sínú oúnjẹ ni? Ṣé ó fi mílẹ̀ jàre?
Sister Nini, I don't like how you do.
Wà á ti dádì mi, Ọlọ́run ló mọ̀ nǹkan tẹ́rí lára àbí ọ̀hún.
I don't like how you act. It's not fair.
Ẹ̀dá kò kíra ròjìnlẹ̀ nílé ayé o.
Ṣé máa lọ?
Má ṣe bẹ̀rù lábọ́ mọ́ ẹ̀yìn tèmi o. Ẹ̀dá ò máa kíra ròjìnlẹ̀ nílé ayé o.
Ẹ mọ̀ pẹ̀lẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ̀sìn lọ́kàn pẹ̀lú.
Ẹ dílọ́ọ̀dà.
Ah, Dílọ, àwọn náà lọ́rọ̀ wa wá sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé dáàdì mọ̀ pé ẹ̀ ń bọ̀ lónìí?
Wọ́n mọ̀ sà.
Ọ̀dà ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n sáré yọjú sí wọn. Mò ń bọ̀. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Wọ́n ní kí ẹ máa bọ̀.
Oh, yes sir.
Wọ́n ní kí ẹ máa bọ̀.
Yes sir.
Ẹ rọra.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Báyìí
Ọlọ́run ọba tó tóbi ni o.
báyìí, èmi mi sọ nǹkan kan fún mi. Ṣé tí n bá sọ fún yín, ṣe máa lọ sọ fún bí dáadé lókè?
Má jẹ́ kí ẹ̀mí rẹ sọ kankan kankan o. Má jẹ́ kí ẹ̀mí rẹ sọ ìsọkúsọ o. Wo ẹ̀rí tí wọ́n bá fi légbá kúrò nílé yìí, ọ̀tán fún wa nu o.
Èwe mi mà ló sọ fún pé kí n sọ fún ẹ lọ sọ fún bí dáadé lókè.
Mo ní kọ́kọ́kọ́kọ́kọ́ gbẹ́mi ẹ̀mí rẹ sẹ́gbẹ́ kan. Wo àsìkò tó tí máa ta ẹ̀mí rẹ tí máa fi sí inú pálí ṣúgà tí wọ́n lọ tà ní Malaysia báyìí. Ó tó àsìkò. Kíni kíni wípé kókó àti kókó wọlé lọ́jọ́ wọlé lọ. Báyìí níbo ní lọ? Ìwọ nìkan lọ lẹ́mìí ni. Àwa tó kù lẹ́mìí ni.
Honestly, mi mọ̀ pé ó máa yá yín báyìí o.
Ah, mo rò pé ó yẹ kí lọ́ọ̀yà ti pè yín pa ti change time.
Ìyẹn lọ́ọ̀yà tèmi.
Yeah.
Ah, unfortunately kò rántí sọ.
Yeah, but then whatever the case may be, àti wà ń bí báyìí, so ẹ jẹ́ ká sign deal yẹn.
Àmọ́ tó ṣe òun pàápàá fóònù ẹ̀ ò lọ.
Ọ̀túnba, sir.
Anyways, ẹ jẹ́ wo ṣéwèé
Yeah.
Document ẹ wà níbẹ̀.
ilẹ̀ ìwé.
Bẹ́ẹ̀ ni, sir. Ẹ bá sọ.
Ṣe dẹ̀ rí property yẹn sir? In the next 10, 20, 30 years, kò sí building kankan tó lè lè bá.
Ẹ ò ní lè sọ yẹn. Ah, irú Ọlọ́run ni ò sí irú èèyàn wa.
Ẹ lè sọ yẹn sir.
Àwọn kan náà máa plan kankan, but the truth is wọn ò ní lè kú o.
Yeah, definitely.
Ṣé bẹ́ẹ̀ mi náà rí the solid thing.
Bẹ́ẹ̀ ni.
So you're never gonna regret it, sir. Fine, àwọn buildings.
Offer tó wà nílẹ̀, àwọn èèyàn pọ̀ lórí building yẹn, sir, as in many clients wọ́n bid fún.
Yes. Because àwọn materials tá lò, àwọn interiors, everything like.
Oh, Senator gan ló ń pè mí báyìí.
Yeah. Ah, gbé.
Hello, Senator. Yeah? Okay, ẹ fẹ́ make payment. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Senator, a ti ní offer ńlẹ̀ báyìí o. Ẹ ti ready wọn tún ẹ mo ti ní client kan tó wù mí kó ra ilé ẹ̀ báyìí.
Ẹ máa pè é padà, máa pè é padà, ẹ má worry.
Senator nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, as in offer.
Owó tí wọ́n dẹ̀ tún ń ṣe kíní ju.
Ṣé kìí ṣe property tèmi wà lórí ẹ̀ yìí lòun náà tún ń jàdù?
Bẹ́ẹ̀ ni sir, offer pọ̀ lórí ẹ̀ sir, gan èèyàn pọ̀ lórí property yìí sir.
Ṣèbí a ti wà lọ́dọ̀ tèmi, òun kí lẹ rí ńlẹ̀ yìí?
Bẹ́ẹ̀. Check.
Checkbook.
I'm ready to sign for you.
Okay sir.
Okay, sir.
Ṣèbí fígọ̀ yìí náà ni.
Òun ni.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ẹ̀ dẹ̀ ni màá lò.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣèbí kémi ti kún yín check ni.
Bẹ́ẹ̀ ni, sir.
At the end. Ẹ sọ fún sínétọ̀ kò gbowó ẹ̀ sápò ẹ̀.
Big daddy, big daddy, mo fẹ́ sọ nǹkan fún yín sir.
Kí ni jọ gbogbogbò ṣe pé mo lálejò?
Bẹ́ẹ̀ni sir.
Kò sì máa lọ náà.
Okay sir.
Wà lọ náà wà á padà wá.
Okay sir.
Ah! Kí ló ṣọmọ yìí? Irú àrífín wo rèé? Let me have my pen jàre. Ẹ wá gbà mí. What nonsense is this? Ah! Okunu! Okunu! What's this nonsense? Okunu! Kí ló ṣọmọ ẹ? No, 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 no. Yàtọ̀ sí pé bó ṣe ń ṣe, ṣé ó tún affect ọpọlọ ẹ ni? Mo ń wá in business transaction. Ọmọ ilé wa jábá rúbà.
Báwo ni mo fẹ́ sọ fún yín lẹ́ẹ̀kan kẹ́lí wá sọ fún wọn pé èmi mi sọ fún mi pé kọ́ máa tí ì sáìn iṣẹ́ kìí àfi tó bá rí lọ́ọ̀yà.
He behaves stupidly, but he's talking sensibly.
Wọ́n ti tẹ hàn nù ta, ẹ jẹ́ kí n sí gate fún.
Ṣé mo pé ọ̀rọ̀ ẹ̀ náà kò wá out of place? Ṣé mo pé ordinarily ó yẹ kí lọ́ọ̀yà wà pẹ̀lú wa ń bí ni in this transaction.
Kò sí problem, sir. O lè pe senator, pe senator padà.
Okay, yeah, maybe you should.
Yeah.
Kò lè tó yẹn wo ni senator tem.
No, time is money, sir, because
Okay, let me just sign. Fún mi báyìí ọwọ́ ẹ̀.
Come in, gentlemen.
Lọ́ọ̀yà lóde yìí.
Come in.
Ọ̀túnba. Yes, so these are the culprits.
Kí ló ń ṣẹlẹ̀?
Yes, Ọ̀túnba. Ṣé ẹ mọ̀ pé last time tí a ṣe meeting pẹ̀lú àwọn aráabí, mo lọ sí address tó wà lórí document yẹn. So ìgbà tó máa send mail padà sí mi, mo discover pé building yẹn belong to a Chinese company. That's the first thing. And then secondly, wọn ò ní any affiliation pẹ̀lú any Nigerian. Wọn ò dẹ̀ tábẹ̀ yẹn. So these people are a bunch of scammers.
Kì í ṣe pọ́n fẹ́ tabẹ̀.
Wọn ò tábẹ̀.
Ẹ gbọ́, is that correct?
Ọ̀túnba, mi ò ṣáà tí gbowó kankan lọ́wọ́ yín. Èmi àti yín ò tí jọ ní deal àbí business kankan papọ̀, kò sí wàhálà. Èmi máa wá báyà mi síwájú.
Hey, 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 hey. You are under arrest. Anything you say here will be used against you in the court of law. Officers, you march them.
Move.
Move. Hello.
Hey, march.
Move. Calm down.
Lọ́ọ̀yà.
Ọ̀túnba, ẹ jẹ́ kí mi sáré sí wọn dé. Mo ń bọ̀.
Ẹ ah!
Mo ń bọ̀ sí Ọ̀túnba.
Ibo ni bá ti bẹ̀rẹ̀? 5 billion yeye. Ìwọ dẹ̀ ní kí n má sáyẹn. Ọmọ ni ẹ o.
And the bitter Àgọ́láwà bákan náà o, orí ọ̀fẹ́ yàtọ̀ o. Àgọ́láwà bákan náà, orí ọ̀fẹ́ yàtọ̀ o.
Hey, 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 quiet, quiet. You bunch of criminals. Please take them out of here.
Oh yeah, calm down. Hello, March.
Mr. Man.
Move. You're going this way. That way. That way. Let me have your car.
Mọ́tà.
Ẹ̀mí ló bá mi sọ̀rọ̀ yẹn kò lè yé wọn. Àmọ́ òye
Ẹ yẹ fún mọ́tò jáde. Àwọn olè yóò náà fẹ́ kí nínú wọn. Ẹ bá bọ̀ sí jáde.
Before anything, mo fẹ́ kí gbogbo yín bá mi kọ orin yìí. Ẹni Ọ̀túnba ó máa kú ewu o, ewu iná, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ó yá!
Ọ̀túnba òkú ewu o, ewu iná kì í pa òdì, òkú ewu.
Ọ̀túnba ó ewu, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Èwo ni ti treble òkúnnù?
Àgbà akọrin nínú ìjọ ní ṣọ́ọ̀ṣì wa.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àbídìsín ò lọ ṣọ́ọ̀ṣì ń ṣojú mi rí.
Géètì ni káàtì náà ni.
Kò fẹ̀fẹ́ lẹ̀, èèyàn yìí ní ẹ lé ní ṣóyẹ má ẹ̀ka bàjẹ́. Ẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò rí Fáyọ̀ bí ò ṣọpẹ́. Àbí ₦5 billion, ₦5 billion, ibo ni mo fẹ́ gbé wọ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ dá mi lóhùn. Torí pé 5 billion yẹn gan, mo fẹ́ gbálé gbàtà sórí àkáǹtì kan, gbogbo nǹkan kan ò sí mọ́. Tí ì bá ṣe pé Ọlọ́run lo ẹ̀yin people yìí fún mi. Lawyer, the truth is I will have signed before your arrival. Ọmọ ìlú ní rárá. Ah, ah, inú bí mi. Àṣé Ọlọ́run ló mọ ohun gbogbo, òun náà ló dẹ̀ lè ṣe kíni, ló lè ṣe ohun gbogbo. I appreciate you, Òkúnnù, nítorí tí ìbá ṣe wọ̀ tó bí òun kò ní tẹ̀lé ẹ débi débi pa wá ṣe rúràn lọ́wọ́ ńlá yìí fún mi. I appreciate you people so much. Àbọ̀ abálọ̀rọ̀ yìí.
Daddy, Erioluwa, I would really want to thank you for everything you've done, and sincerely, I am sorry for how I treated you. Seriously, you have shown me that there is an ability in every disability. It took me time to realize this, and I'm very sorry.
Bẹ́ẹ̀ni,
Please forgive me. Abi Daddy.
inú mi náà dùn pé ó ti mọ̀ pé ó kàn ní challenge ni. Ẹ kì kò débi. Ẹ ọ̀pẹ̀lẹ̀ fọlọ́hún. Ẹ lọ́yà.
Yes, sir.
Ọmọ ni ẹ. Ó ṣe bí akin, but I'm not surprised. Your father, your late father, was a fantastic lawyer and activist. Ẹsẹ̀ ni wọ́n náà mú yìí. Ẹ Ọlọ́run àwọn abẹ́ ẹ ṣe. Ibi tí bàbá ẹ dé wàá jù lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò gbà bẹ́ẹ̀. Mo mọ ohun tó ṣe fún mi, mo mọ lóore o. Tó bá já wọn lọ́ọ̀yà míì ni, wọ́n á lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn. Wọ́n á bà ti client wọn jẹ́. Ọlọ́wọ́ gbé yẹn sí wọn lọ́pọlọ. I will still compensate you. Máa compensate ẹ, wọn náà appreciate ẹ. Òkúnnù, ó yá, ẹ díyelé mi.
Yes, sir.
Ẹ kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Daddy, ẹ fún wa ní 50,000.
Ah, ọmọ yìí ọbọ̀rọ̀ jẹ́ 50K bó nínú tí à ń sọ yìí, 5 billion, 5 billion, owó ńlá ni.
50,000.
Sórí 50,000 tó sọ yẹn, ìkan nínú àwọn ọmọ mi wọ́n lè fún ẹ yẹn, kó kàn máa fi ṣeré, kó máa fi jẹ súyà. Òkúnnù, kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ sísà, èmi tí ẹ fẹ́ kí ẹ ra dáńfó kan fún mi ní sà, kí n máa fi ṣe transportation, kí ọ wá máa ṣe kó máa ṣe conductor, kó máa pé Ìkòròdú Ìjẹ̀dẹ̀, Ìkòròdú Ìjẹ̀dẹ̀, mo sin olóòṣà, mo sin olóòṣà Òṣòdì.
Ìyẹn náà ta, ìyẹn náà ta.
A ò fọ̀ṣẹ́. Ẹ ti short láì tí ì bẹ̀rẹ̀. Ẹ ọmọ ẹ ló máa ṣe conductor. Ẹ á dẹ̀ kò wó dání délé. Ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Mo appreciate owó tí ní o mọ mọ́tò wa tẹ́lẹ̀ ńjọ́ tó débi. I remember. But onímọ́tò kan onímọ́tò. Ìwà kan lọ ra mọ́tò kan. Ó èmi fúnra mi lánàá lọ́nà àtàn, mọ́tò mi kàn ń bàjẹ́ ṣeré ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ló ní kí n ní mi.
Ọba yìí tì ní ọba yìí ẹyọkan yẹn jẹ́.
Bá fẹsẹ̀ rìn díẹ̀. Torí náà mọ́tò mẹ́fà ni màá rà fún ẹ.
Yé, daddy mi, etí tẹ, etí tẹ, etí tẹ, daddy mi, owó ti dé.
Ẹ sà, owó dé, owó dé.
Wàá wá gba driver sí gbogbo ẹ̀. Ìwọ ò ní láti wa mọ́tò. Wàá máa supervise ni. Màá tó wá ra kinní kan fún ẹ, system ni. Wọ́n á kọ́ ẹ bó ṣe máa máa track gbogbo àwọn mọ́tò ẹ ibi tí wọ́n bá wà. Tí driver bá ń parọ́ fún ẹ, wàá sọ pé mo mọ ibi tó wà o.
Ètò màmá wa tíráàkà.
Ní wà màmá tẹ́.
Ká tó ṣe yẹn, ẹ o máa bá mi kọ́kọ́ wẹ́lòmíì tó máa máa ṣiṣẹ́ géètì mi.
Yes, sir. Òní ni ó dé.
Ah, o tún mọ̀ pé ọ̀rọ̀ yìí máa jáde lẹ́nu tẹ́lẹ̀.
Màá wá lónìí ni ọ bẹ̀rẹ̀ sí ní sígìtì, màá bá fi ọ́ọ̀lì sí.
Ilé èèyàn gidi bíi tiẹ̀ àṣeṣe.
Bẹ́ẹ̀ sà.
To crown it all, kí n fi adé, kí n fi dé gbogbo ẹ̀ àti wà tọmọ yẹn.
Ẹ máa kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ lọ sílùú òyìnbó kẹ́yìn náà lọ gbọ́ bẹ́ẹ̀.
Ètìtà, ètìtà, ṣe dájì mi.
In fact, àwa gan lè tẹ̀lé yín lọ.
Ẹ ṣe.
Kí o gbọ́ kálọ̀ gbádùn, àwa padà dé. Máa gbálé fún yín, ẹ máa ṣiṣẹ́ yín. Gbogbo àmà lọ. Vote of thanks from you. Pray for us.
I'm grateful for all you've done, Uncle Eri. Ẹ ṣé gan. Daddy, thank you for everything. Okay, now let's pray. Father, we thank you for everything you've done.
Thank you, Lord.
Miso bano no bano bano ke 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 ke. Miso bano no bano bano ke ke ke. Ade miso bano no no bano bano ke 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 ke. Miso bano no bano bano ke ke ke. Kò lè yé wọn. Ẹ̀mí ló bá mi sọ̀rọ̀ yẹn kò lè yé wọn. Àmọ́ ó yé mi gan, ó yé kò lè yé wọn. Ẹ̀mí ló bá mi sọ̀rọ̀ yẹn kò lè yé wọn. Ó yé mi gan, ó yé. Ilé ayé kò máa yẹ ní kẹ́ni gòwó. Ẹni tó bá yé kó wá sọ. Àtòrí láyé jẹ́ o. As in, ọ̀rọ̀ ilé ayé kò máa yá ní kẹ́ni owó náà sì ń gara ta dùdùngà lè máa zà ó. Àgọ́dá wa bá kan náà o, orí ọ̀fẹ́ yàtọ̀ o. Àgọ́dá wa bá kan náà. Orí ọ̀fẹ́ yàtọ̀ o máa ń ṣe. Àkàndá Ọlọ́run lèmi ó. Lélẹ̀ káyé. Bánu bánu kékeré.